Subhanallah wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billah. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahim وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب علمنا ما ينفعنا وأنفعنا بما علمتنا وزدنا علما. أما بعد، والسلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn tí a ti dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, bákan náà tí a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Nabi sallallahu alayhi wa sallam, ìkẹ́ ní kejì tí a ṣe yìí, abẹ́ Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́dàá wa kó ṣe lókun fún oríire fún wa láyé àti ní alkiyama, àlékún fẹsẹ̀rinlẹ̀ Ọlọ́run ọba kí ó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Ohun tí bá ní tí a fi kúrò lórí ìlànà Nabi sallallahu alayhi wa sallam, tá a fi kí wọ́n bá ṣe wá láàmú ṣe Ìsìláàmù tiwa tí ó yapa sí ìlànà tọ́lọ́wọ́n bá gbé kalẹ̀ fún wa, ọlọ́wọ́n bá kọ́dà ń kọ́ yà wá ń bẹ̀. Pẹ̀lú yọ̀ǹda Allah subhanahu wa ta'ala, a máa tẹ̀síwájú lórí àlàyé nípa àwọn ohun tá a mọ̀ sí òrìṣà nínú ṣẹ̀ríà Islam, yàtọ̀ sí èyí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ lórìṣà tẹ́kọ̀ àwọn náà lè jára rẹ̀, pàápàá jùlọ lórí ẹlẹ́ẹ̀kẹrin. Òun ni a sọ̀rọ̀ lọ́jọ́ jẹjọ. Èwo ni ẹlẹ́ẹ̀kẹrin yìí? Òun náà ni àwọn olùpẹ̀pẹ̀ mọ́ra pé àwọn ọmọ ìmọ̀ kọ̀kọ̀. A ti sọ̀rọ̀ lórí eléyìí, ṣùgbọ́n bùkátà ìkámọ́sí gẹ́gẹ́ bí alùkáwà ní wa lọ́jọ́ ìjẹjọ síwájú sí kí a tó kó sínú àkórí tòní tí í ṣe ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn ìran òrìṣà táwọn yẹn ń fìjọsìn fún lẹ́yìn Ọlọ́run Ọba Allah. Èyí tí a sọ lọ́jọ́ ìjẹjọ, òun náà ni ẹni tí ń pàkì mọ́ra pé òun mọ ìmọ̀ kọ̀kọ̀. A sọ fún wa pé irú ẹni bẹ́ẹ̀ òrìṣà nírú ẹni bẹ́ẹ̀. Àwọn tó bá sì nígbàgbọ́ nírú pé nìkan nímọ̀ kọ̀kọ̀ yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala, léyìí tá a ti ríkà nínú Al-Qur'an àti nínú Àdìsá Nabi sallallahu alaihi wasallam, àti gbọ́ àwọn ìjẹníyà tí ń bẹ ń bẹ. Alákọ̀ọ́kọ́ nù rẹ̀ ni pé ẹni tó bá gbarú ẹni bẹ́ẹ̀ gbọ́, ajẹ́kóyé wa pé ànábì ló ti ṣe kèfèrí pẹ̀lú tọ́lọ́hun gbólóhùn ànábì sallallahu alaihi wasallam lọ́wọ́. Ẹni tí ó bá gbà gbọ́ ṣùgbọ́n tóun náà lọ bẹ̀, ó rìn lẹ́nu àdìsí ànábì pé ẹnìyàn ìrun tó bá kí fún odidi 40 ọjọ́, Ọlọ́run ọba ò ní gbà, kò sì gbọdọ̀ mọ́ kí. Ọlọ́mọdé ká ṣòfò. Nínú tó wá jẹ́ tí wọ́n dá ìrójúlẹ̀ láàrin àwùjọ, báyà àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn a rí nínú ẹni tó láyà tó ní ẹ sọ pé kéèyàn ọmọ tẹ́ yẹpẹ̀ àbí kéèyàn ọmọ fi àwọn nǹkan kan wo sí àbálìjẹ̀nú ẹni ọ̀dà, ṣùgbọ́n ẹ̀ ń ya scan ṣe torí tẹ́lẹ̀ jẹ́ ti òyìnbó. Bákan náà ẹ lọ ń yẹ ẹ̀jẹ̀ wò kí báyà ó ní àbí bí positive ní àbí negative. So ìsọrú ọ̀rọ̀ eléyìí kò sí ohun tí ń júwe ju pé ń júwe àìmọ̀kan irú ẹni bẹ́ẹ̀. Kódà bí àìmọ̀kan yẹn ṣe tó, ẹnìyẹn bùkátà kọ́mọ́tì ìmọ̀ dásálàmọ̀ rí ẹ̀sìn nígbà tí bá ń fi irú eléyẹn wọn ohun tá ń pè ní ìmọ̀ kọ̀kọ̀. Èyí tó wá jẹ́ ìkámọ́ sínú rẹ̀ nípa ẹni tó bá bìlífù irú eléyìí, a jẹ́ pé gbogbo àwọn tí bá jẹ́ dókítọ̀ tó ń ya scan, a jẹ́ pé ó ti declare àwọn gẹ́gẹ́ bí òrìṣà. Gbogbo àwọn obìnrin tí sì lọ ya scan pátá, a jẹ́ pé àwọn náà wọ́n jẹ́ aláìnígbàgbọ́ nínú Allah subhanahu wa ta'ala. Torí gbà wọ́n bá sọ fún wọn pé ẹ mọ́ lọ ra nǹkan ọmọ kalẹ̀ títí déètì báyìí, ó yẹ kẹ́ bímọ, tí wàá tí lọ́ọ́ ra sọ, àbí wọ́n ti ẹ̀ sọ fún pé ọkùnrin ni wọ́n á lọ́n ṣe aṣọ kí lọ́ọ́ ra aṣọ ọkùnrin kalẹ̀, ṣàkó ti gbà wọ́n gbọ́, ajẹ́pẹ́rọ ẹni bẹ́ẹ̀ ó ti declare rẹ̀ ní káfíìr. Kọ́lẹ̀ tí ó bá gbà pé ẹ̀ dókítà kẹwì tiẹ̀, Ajẹ́kó ti sọ́pẹ́ ni ò nírun fógójì ọjọ́. Àwọn àfáà nínú ẹ̀sìn, irú àfáà wa tó ní tafsiru ta pè ní tafsiru al-Manar, wọ́n jẹ́ kó yé wa wípé irú eléyìí à ní ṣírò rẹ̀ sára àyẹ̀wò. Bákan náà lọ́pọ̀lọpọ̀ àwọn onímọ̀ wọ́n nítorí wọn tá ń pè ní al-ghaib, ìmọ̀ kọ̀kọ̀, wọ́n ló pín sọ́nà méjì. Alákọ̀ọ́kọ́ òun là ń pè ní al-ghaib al-mutlaq. Eléyìí ni kọ̀kọ̀ tó jẹ́ pé Ọlọ́run ọba nìkan ló mọ̀ ọ́, kò wà kọ̀ndíṣánà. Ọlọ́run ọ̀sẹ̀ bùkátà pé tí ọba rí gbá, kò bùkátà kó tẹ yèpẹ̀ kó tó mọ̀, kò bùkátà kó gbé tí sí nǹkan. Ọlọ́run ò bùkátà nǹkan kan, torí pé síwájú kí nǹkan yẹn tó mọ̀ ṣẹlẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run ti nímọ̀ nípa rẹ̀, òun ló prógrámù rẹ̀ pé yó ṣẹlẹ̀. Nǹkan yẹn ò sì lè ṣẹlẹ̀ kó yàtọ̀ sí bọ́lọ́run ṣe ní yó ṣẹlẹ̀. Kò gbọ́dọ̀ lẹ́sẹ̀jú látàrí àkókò tó yẹ kó ṣẹlẹ̀, kò sì gbọ́dọ̀ lẹ́sẹ̀jú sígbà tó fi yẹ kó ṣẹlẹ̀ nígbà tí ó fi dópin. Ẹni tó sì yẹ kó ṣẹlẹ̀ sí kò ní tàṣe rẹ̀, àyè tí ó ti ṣẹlẹ̀ sí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ láyè mi àyàfi bẹ̀ náà. Irú eléyìí lára rẹ̀ ní ta ni ó bí ẹnì kọ̀ọ̀kan wa? Ọlọ́run ló mọ̀. Ibo ni wọ́n bí wa sí? Ibo la kú sí? Ṣáájú lówó, ṣáájú lòsì, òwò láṣẹ tá a sọ ti ń bẹ̀, èwo lájèrè ń bẹ̀? Gbogbo àwọn eléyìí Ọlọ́run bá nìkan ló mọ̀. Kò ì sẹ́ ní pé à èyí fi irú iye báyìí bẹ̀rẹ̀ òwò kéèyàn sọ́ọ̀tì kò sí mbẹ̀. Sáwọ́ pé àwọn kẹfẹ́ tó yọ pé à bí ṣe ń tajà rẹ̀ nì ìwò yìí náà pé èyàn rajà 100,000, ìsì ń ta fáwọn yẹn 90,000. Sáwọ́ pé eléyìí láìsàyẹ̀wò àti mọ̀ pé ní oníṣe kíni kò ní í jèrè. Ṣùgbọ́n yẹn rajà 100,000, ìsì ń ta fáwọn yẹn ní 150,000, tòun ti bẹ́ẹ̀ ọtọ́ àlóhun sọ́ọ̀tì. Sàkámọ̀ pé òun náà mọ̀ pé kò yéhùn, irú eléyìí ò yẹ nìkankan. Ọlọ́run ọba wa ló ṣe kíni lóye. Ní ṣókí ni pé à ń pè kẹ́ ní al-ghaib al-mutlaq, kọ̀kọ̀ tí ó wà kọ̀ndíṣẹ́nà pé ẹ á sẹ̀ wọn orí báyìí lójọ́ Ọlọ́run ọmọ láà, Ọlọ́run ọba kọjá bẹ́ẹ̀. Kọ̀kọ̀ ẹlẹ́ẹ̀kejì òun là ń pè ní al-ghaib an-nisbi, la lè pè ní kọ̀kọ̀ tó wà relative àbí wọ́n lè pè proportional, tó jẹ́ pé kìí ṣe 100%. Òun sì ní pé ìgbà tí nǹkan báyìí, ìwòye nǹkan báyìí pé ìgbà tó àpẹẹrẹ tá a rí ojú èké báyìí lè ṣẹlẹ̀. Báyìí lápẹẹrẹ, ẹni tó bá jẹ́ àgbàlagbà tó ti gbóko rí látàntorí àwọn ìrísí kan, ó lè mọ̀ pé ibi tá a fẹ́ gbẹ́kẹ̀, ibi tẹ́ ń gbẹ́kẹ̀ nǹkan sí kò sí á lè lómi, torí pé kí ni àwọn gìkẹ́ ń bẹ tó bá hù láwọn àyè kan kìí sábà ṣe àyè ibi tí omi mọ́ bẹ. Àti sọ̀rọ̀ lórí ẹ̀ náà darí báyà bí igi àyín nísìn, ẹ̀rí pé bí kọ́lọ̀ wù láàrin ilé òkúta, àwọn ilé òkó ní mọ́ wù mẹ́. Níbi tí ilé kan tí kan bá mọ́ sẹ́, ìsábà mọ́ júwe pé omi ń ṣe kí ni, omi ń bẹ nísàlẹ̀. Àwọn òwòye bẹ́ẹ̀ tó jẹ́ pé pẹ̀lú àwọn àmì kọ̀ọ̀kan àmọ́ bí wọ́n pé báyìí lè ṣẹlẹ̀. Irú àwọn ilé wọn ń pè ní al-ghaib an-nisbi. Kódà àfáà sọ́ìbù ẹ̀tọ́ ní Tafsirul Manar wọ́n júwe débi pé nígbà míì bí ẹni tó bá mọ̀ nípa ilmu tib, ìmọ̀ ìtọ́jú, tó jẹ́ bí dókítọ̀ báyọ̀ tó jẹ́ gynecologist tó mọ̀ nípa ìtọ́jú obìnrin, nígbà tó mi bá fọwọ́ kan ikùn obìnrin, ẹ̀gbẹ́ tí ọmọ mi bá lọ dúró sí, ìmọ̀ jẹ́ kẹ́lẹ́ mẹ́mọ̀ pé ọmọ ọkùnrin ní mọ́ ṣe kíni, ní mọ́ ṣe báyìí. Kọ́dọ̀ omi sáyìn tí bómi bá ń tọ̀, tóbi obìnrin lóyún wá ń tọ̀ gbogbo gbà, wọ́n lè pé tó bá lóyún ọmọ obìnrin náà nìtọ́ mọ́ pọ̀ báyìí. Ìwòye ni wọ́n mọ̀ fi sọ àwọn ọ̀rọ̀ àwọn nǹkan yẹn. Eléyẹn yàtọ̀ sí pé ká sọ pé ìmọ̀ kọ̀kọ̀ lòun náà ni mo fi sọ pé àìmọ̀ kan ní wọ́n mú àwọn aláyẹ̀wò tó bá fẹ́ ba Ìsìláàmù jẹ́ máa yẹn lọ́wọ́, kọ́ mọ̀ sọ pé scan tí wọ́n ń ṣe náà. Àwọn abẹ́rẹ́ pé ṣé scan wọn sọ olòṣì àtolówó? Sẹ́ni tọkùnrin àtobìnrin bá dọ́dọ̀ ara wọn láì tí ì jẹ́ pé ó ti pass through 40 ọjọ́ alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, àti ẹlẹ́ẹ̀kẹrin tọ́lọ́ ni wọ́n ti fẹ́mi síra tó ti fọ́ọ̀mù sákìlù rẹ̀, ǹjẹ́ dókítà kan lè sọ pé ọkùnrin lélẹ́yà àbóbìnrin? Dókítà kan ò lè sọ. Ni pé ara gẹ́ìbù nísìbí iná ìnirú eléyẹn, nǹkan kan ní ó jẹ́ wọ́n mọ̀. Kódà omi mẹ́tọ́ bá ya scan, wọ́n sọ pé wọ́n lè sọ pé ọmọ mi pé ẹ̀yìn lọ́kọ, torí àmúlàgà tí wọ́n bá rí lábẹ́ ọmọ mi pé nǹkan kan ń fi lógbólógbó ni wọ́n fi wò ó pé ọkùnrin ni, wọ́n pé it's a baby boy. Ṣùgbọ́n ìtàn bá rí pé abẹ́ rẹ̀ flat nínú scan ni wọ́n fi sọ pé obìnrin ni. Lábẹ́ àyàtà kàgbẹ̀yìn ló jẹ́ ká yà lọ bí pé inna Allaha indahu ilmu sa'a wa yunazzilu al-ghaytha wa ya'lamu ma fil arham wa ma tadri nafsun madha taksibu ghadan wa ma tadri nafsun bi ayyi ardin tamut inna Allaha alimun khabir. Eléyìí ní ṣókí. Àbí káwọ́ pé á irú òyò tó sún lọ́kànlẹ̀ yìí, mọ́jọ́ bá sú báyìí ìsábà mọ́ fẹ́rọ̀ omi pé á ẹ̀ bí ṣe ń ṣe yìí, irú òjò báyìí, ìwòye lásán ni, àní sọ pẹ̀lú ìfirinlẹ̀ pé ó gbọ́dọ̀ rí báyìí. Wọ́n nírú ẹni bẹ́ẹ̀ àní pé ní káfíìr, àní pé ní aláyẹ̀wò, torí pàríwòye lásán iná ẹnirú rẹ̀. Mo rò pé yẹ wá nísìn ghaibu mutlaq wa ghaib an-nisbi, ibi tó ti dàrú mọ́ àwọn àáfàá olùsọ̀kò sí ẹ̀sìn àbí olùsọ òkùnkùn, olùsọ̀mọ́lẹ̀ fẹ́ sọ ìmọ́lẹ̀ ẹ̀sìn di òkùnkùn, ibi tí wọ́n ti mọ́ fẹ́ dà àwọn yẹn láàmú nìyẹn. Eléyìí ní ṣókí lórí àkòrí tá a gbéyẹ̀wò lọ́jọ́ ìjẹjọ́. Lẹ́ni pẹ̀lú yọ̀ǹda Allah subhanahu wa ta'ala, a bọ́ sí àlàyé lórí ìran ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn òrìṣà. Wọ́n ti sọ fún wa pé ọ̀gá márùn-ún iná ẹ̀ ní ọ̀gá fún gbogbo àwọn òrìṣà tí ń bẹ, nǹkan bí táwọn yẹn ń jọ́sìn fún lẹ́yìn Allah. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ni alladhi yu'badu min dunillah wa huwa radin bil ibada. Òun náà lẹ́ni tó ń fìjọsìn fún lẹ́yìn Ọlọ́run ọba, tóun náà sì yọ́nú sí pé ẹ mọ́ sìn mí. Yálà eléyìí nínú ẹni tó ń gbé ìwọ Ọlọ́run ọba fún tí ń gbà, àbí wọ́n ń pè lórúkọ Ọlọ́run ọba ìsì ń jẹ́ bẹ́ẹ̀. Ìpé à kò sí ohun tí pàwọ́ bọ̀ ká tí wọ́n kọ̀ yádà rẹ̀, bí ẹni tó ń pè ní gbanigbani, ẹni tó ń pè ní gáúsù. Àrùkẹ́ wọn ti sọ pé ẹnìkan nínú àwọn àfáà Súfí ó láwọn yẹn wọ́n ń pè wọ́n bẹ́ẹ̀. Ǹjẹ́ gbà tí wọ́n ń kò wọ́n náà bẹ́ẹ̀ tọ́ dáhùn bẹ́ẹ̀, ṣé kò túmọ̀ pé o ti lọ sọ́ra rẹ di òrìṣà? Ó ní má kúntù aláhùn wàhùn ràáhùn ní lídàkà aláhùn fásirtù aláhùn. Ńgbà wọn ni wọ́n ń pè ọ ní gáúsù, ó sì ń dáhùn táwọn àfáà kóbó nígbà rẹ̀ náà. Ẹni tó ń pè ní gáúsù lìwàrá, òun ló kọ orin yẹn. Ọwọ́ ní ìsọ́kẹ́mọ lẹ́tọ̀ọ́ àti jẹ́bẹ̀, ṣùgbọ́n àwọn ni wọ́n rí mi pé mo tó gba gbogbo ayé, pé gbanigbani ni mí. Ńgbà wọn ti rí mi bẹ́ẹ̀, fàṣírtù alẹ́, èmi náà bá sì dì bẹ́ẹ̀, mo dẹ̀ tó lẹ́tọ̀ọ́ àti jẹ́bẹ̀. Á rí pé sọkúsọ lélẹ́yìí, eléyìí rinlẹ̀ nínú tíra bẹ́gbà wá orin yẹn ṣe wá bẹ́ẹ̀ ni mo ṣe kà á yẹn. Ńgbà wọn ń challenge rẹ̀ pé wọ́n ń kí ọ ní gáúsùlù wàrà, ló fi sọ̀rọ̀ yẹn fún wọn pé má kúntù alẹ́, ìsọkẹ́ mo dìsáàfù àti jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n hún ràáó ní àwọn àgìnámù pé àwọn ni wọ́n rí mi bẹ́ẹ̀ ni wọ́n ní mo dìsáàfù kí n jẹ́ bẹ́ẹ̀, so èmi náà bá dì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn wọ̀ míì tó lè kó báyàn láwọn wọ̀ tó bá ní nǹkan yọlọ́run nìkan là á ṣe fún ìwọ náà mọ́jọ kò ọ̀fẹ́ mọ́ ṣe kíni, ọ̀fẹ́ mọ́ gbà á díẹ̀díẹ̀, èyàn ń sọra rẹ̀ di kíni, di òrìṣà lọ nìyẹn. Ọwọ́ ní eléyìí ní ẹlẹ́ẹ̀karùn ilẹ̀ ni tí wọ́n máa ń fìjọsìn fún lẹ́yìn Ọlọ́run, àbí wọ́n ń fún onírìn kan nínú rẹ̀ ìjọsìn tọ́tọ́ sí Allah subhanahu wa ta'ala, tó sì yọnu pé kí wọ́n mọ̀ ṣe bóun, kódà tó wọ́n bá ṣe é tí ọmọ ṣe kíni, tí ọmọ bínú. Wọ́n ní wọ́n delil ìtọ́ka eléyìí, òun náà ni qawluhu ta'ala, òun náà ni ọ̀rọ̀ Allah subhanahu wa ta'ala tọ́lọ́run sọ pé wa man yakul minhum Inni ilahun min dunihi. Ọlọ́run ní ẹni yòówù tí ń bá ń sọ nínú wọn pé èmi náà jẹ́ Ọlọ́run ọba tá a mọ́ fìjọsìn fún lẹ́yìn Ọlọ́run ọba Allah. Èèyàn lè wí pẹ̀lú ahọ́n, èèyàn sì lè wí pẹ̀lú ṣe, torí pé alqaul qawlan, tó bá ní ọ̀rọ̀ sísọ ọ̀nà méjì iná ni a máa fi ẹnu àbáhùn káfi ṣe kíni, káfi sọ̀rọ̀, a sì máa fi àmì a máa fi sọ̀rọ̀, sign language ń bẹ. Bí kí wọ́n sọ pé àbí kí la sọ fún ni mọ́ lọ, tàbá sọ fún yẹn báyìí báyìí la ṣe ni àníwá. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n bá ṣe nǹkan tó tẹ́ wa lọ́rùn, a lè fẹnu sọ fún wọn pé a ọ̀káre. Tó bá ìṣẹ́ tó bí wa nínú, a lè fajúro ká ṣe báyìí pé ẹ kú ìjòkó, ẹ̀hẹ́n, kí ló fẹ́, kí ló ṣẹlẹ̀ sí ni òkúnlẹ̀ sótíyé so inú rẹ̀ ọkàn mọ́ rú ní ó ti àwọn pé nú ń bí so tí kí mi náà nìní ó ní Assalamu alaikum warahmatullahi wabarakatuh, ẹ kú ìjòkó, ó ti kí mi sọ pé tọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làbí sọ pé ń táwọn díẹ̀ díẹ̀ àṣẹ́kù bẹ̀rẹ̀ bá ń bẹ lára rẹ̀ kọ́ sọ́ra ò, kọ́ mọ́ bàá di kíni, kọ́ mọ́ bàá dòṣà dé, kọ́ máa bẹ̀rù wọn máa bọ̀ pé à gbọ́dọ̀ mọ́ ṣe fún tàbá ṣe yóò bínú níhun tó sì di sáàfù kó ṣe kíni kọ́ gbà á. So abẹ́lọ́ gbogbo àwọn tó kú náà àdánwò bẹ́ẹ̀, ọlọ́mọ́sà kó wọn yọ. Náà Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ní àwọn tó tiẹ̀ wá jó ògúnná gbòǹgbò nu wọn ni pé ẹni tí bá ń sọ pé èmi náà jẹ́ Ọlọ́run ọba mi lẹ́yìn Ọlọ́run ọba Allah, Ọlọ́run ní fadhalika najzi Jahannam. Ọlọ́run ọba ní àṣàrò ẹni bẹ́ẹ̀ lẹ́san pẹ̀lú náà Jahannam. Kadhalika najzi zalimin. Ọlọ́run ní bẹ́ẹ̀ láṣẹ mọ́ san gbogbo alábòsí, láṣẹ mọ́ san wọ́n lẹ́san. Àzọ́lìmù tó wà ń bí, àzọ́lìmín tó wà ń bí, sí alábòsí ẹni tọ́rọ èèyàn jẹ́ ni? Ẹjẹ́ dáhùn náà. Ẹni tó pera ẹ̀ Ọlọ́run ọba lẹ́yìn Allah subhanahu wa ta'ala, Ọlọ́run wá dìklẹ́ rẹ̀ pé bẹ́ẹ̀ láàmọ̀ san àwọn alábòsí lẹ́san. Alábòsí wo? Kí ni túmọ̀ rẹ̀? Òun náà ni kadhalika najzi al-mushrikin aw al-kafirin, torí pé inna shirka la zulmun azim. Ẹni tí kó sínú zalimun li nafsihi, ní zulmu tó lágbára. Bí àpẹẹrẹ irú tara lápẹẹrẹ náà Qur'an tó dìklẹ́ àpẹẹmìkẹ́ ti dọ́lọ́run náà tó ní qala ana rabbukumul a'la. Ẹjẹ́ wò, Ọlọ́run kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ lára ìṣẹ̀lẹ̀ láàrin Ànábì Musa àti Fir'aun. Ọlọ́run bá ti mọ Fir'aun ní pé káfìrí ni, ọmọ sí rẹ̀ ń kọ̀rọ̀ àti gbangba, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ kọ́rọ̀bà láwíjàre, Ọlọ́run rẹ̀ Musa sí. Kọ́rọ̀ Ọlọ́run tún kìlọ̀ fún Musa pé mọ̀ bó ṣe ṣe kíni, bó ṣe bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́mọ́ rí àwíjàre pé ń bí ṣe ń bá mi sọ ni òjé ń gbọ́. Sọ káwọn yẹn ń bẹ láwùjọ wa tí wọn lẹ́sìn ṣe, tọ́wọ́ rẹ̀ nìkẹ́ tó máa kò fẹ́ gbọ́ ní tẹ́lẹ̀ pé bí wọ́n tó ṣe ń sọ yìí nísìn ẹ̀ á gbọ́sẹ̀ yìí lẹ́nu, irọ́ nísìn pa, kò ní gbọ́sẹ̀ ní náà lẹ́nu. Kò bá jẹ́ bẹ́ẹ̀ ní làwọn lágbájá ní ẹ̀ ń wí ọ̀dà sẹ́bí tí wọ́n ń wí tó láwọn ọmọ wí lẹ́ni kí wọ́n ti wí fún bó ṣe ní á bẹ́ẹ̀ ṣe wí yìí dá, à ń retí kọ bẹ̀rẹ̀ sí mọ tẹ̀ láṣẹ Ọlọ́run ní lọ́la àbí lẹ́sẹ̀kẹsẹ̀ òun kí ẹnìkẹ́ kó wíire, ẹ̀kọ́ bá jẹ́ báyìí lẹ́yìn wí á gbogbo àyín ní ọ̀sẹ̀ súnà wọ́n ti á wí fún ọ, ṣùgbọ́n ọ̀yàtọ̀ lọ́lọ́run fi sọ fún ànábì wa Musa. Ẹjẹ́ wa àwọn tó ṣẹlẹ̀, Ọlọ́run kọ́ júwe, ó júwe àwọn ọ̀ṣẹlẹ̀. Ọlọ́run wá pé idhhabi ila Fir'auna innahu tagha wa qul lahu, wọ́n sọ fún pé alaka ila an tazakka. Abẹ́ẹ̀kọ́ ni, ǹjẹ́ o fẹ́ dẹni mímọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, kọ́ dẹni àpọ́nlé, kọ́ dẹni iyì, ó fẹ́ di ẹni tọ́lọ́run fún tẹ́síkíyà tẹsímọ́nìyà pé èèyàn rẹ ni tí wọ́n ní ó di lamina sọ́ọ̀lìhìn tọ́bẹ̀ náà àwọn ẹni rẹ. Ó ní wa adiyaka ila rabbika fatakhsha, tí ń sì ṣàlàyé ọ̀rọ̀ fún ọ, tí ń tọ́ sọ́nà lọ́sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀, tí wọn náà dẹ̀ ti ń páyà rẹ̀, tí ń kọminú Ọlọ́run ọba. Kí lọ́lọ́run ọba sọ? Fakadhaba wa asa. Onírọ́lẹ̀ ń pa. Ṣe gbogbo táwọn ní wí náà pé irọ́ wọn ń pa, àdísì irọ́ wọn ń kà. Kọ́dà ẹja wo Ọlọ́run ọba Allah. Àgbọ̀ àgbọ̀yé ayàtọ̀ Ọlọ́run sọ pé wa in tawallaw, wa in tatawallaw àbí wala yastabdil qawman ghayrakum. Àárín tí mo fẹ́ ló ń bẹ̀ nìyẹn. Ẹjẹ́ wo àyè kan bẹ lórílẹ̀‐èdè ńlẹ̀ Yorùbá yìí náà tó yẹ pé lórí mímbàrí tí wọ́n mọ́ kúrọ́, tí wọ́n tako súnà ń bẹ̀, tó yẹ pé bí ọ̀rọ̀ Yorùbá náà wọ́n sọ pé ajá ò sí nlé àyè gbọ̀bọ̀, eléyà kìí sọ̀bọ̀ o, ajá ò sí nlé èèyàn gidi tí ó sọ̀rọ̀ gidi wà bọ́ síbẹ̀. Wọ́n ní kò sí al-Isra wal Miraj, wọ́n lànà bí ọ̀lọ́ sámà kọ̀lọ̀gbàrún wá sẹ̀pẹ́ láyé bí ní láti sọ pé wa kódà nù tíra bàbá yín àtàwọn àfáà yín náà wọ́n sọ bẹ́ẹ̀ pé màkọ́mù ládàá sidratil muntaha lé àmàdàlà ṣàkàlì Mustafa màkọ́mù wátàláhì máa misluhu ẹ̀hẹ́ àwa ilé ìṣẹ́dí. Ah, pé inú fàwákíwù wa qad ankartum al-Isra wal-Miraj. Tí wọ́n wà tọ́lọ́ lẹ́yìn ọ̀ráyè tọ́lọ́ wọn bá ní kí ẹnu àwọn kí wọ́n gbọlúdé àyè tí wọn ò rò pẹ́rù ẹ wá lè jáde, ọwọ́ jáde débi pé àwọn táwọn náà ń hó níjọ́ tí wọ́n ń takorú bẹ́ẹ̀, wọ́n tó wà ń hó tẹ́rí wọ́n ń hú, kódà wọn ò tọ́ lo ẹ̀kọ́ bá a ṣe lò lọ́jọ́júmọ́. Tí àkẹ́bà yóò kí wútúbọ̀ dùn tó àbọ̀rọ̀ mọ́ kíkà lọ́gbọ́ lọ́gbọ́. Torí pé àtà débi kódà inkarul munkar tó jẹ́ pé nínú sẹ́tí mùsùlùmí máa ṣe iná ẹ̀ ni tó bá ń ṣe wútúbà Jímọ̀ lọ́wọ́ àyè ṣe tẹ́nìkan bá ń pariwo lẹ́gbẹ̀rẹ̀ ànábì lọ gbọ́dọ̀ sọ fún pé dákẹ́, tó bá sọ fún pé dákẹ́ faqad lagawta, wọn náà ti ṣe kí ni ẹni tó báyìí ti pariwo fala jùmọ̀ àlà. Àwọn bá akẹ́ni kò ní ní jùmọ̀, ṣùgbọ́n àwọn bá akẹ́ni tó wà ní pé jùmọ̀ rẹ̀ ò ní pé níbi tí wọ́n ti ń takò Isra wal Miraj, ẹnìkan wá gorí ìfẹ́ wọ́n ń sọ̀rọ̀ Isra wal Miraj, gbogbo ní wọn hó pé Allahu Akbar, Allahu Akbar. Ní pé ń bọ́ láti lọ, ó ní wa adiyaka ila rabbika fatasha fakadhaba wa asa. Bẹ́ẹ̀ ni làwọn tó kú lónìí náà wọn ni thumma adbara fa'asara faqala ana rabbukumul a'la. So ibi ìbéèrè tí wọ́n béèrè ansa rẹ̀ nìyẹn o, pé inú àwọn tọ́lọ̀ ń pàtẹ rẹ̀ fún wọn Al-Qur'an, ta ló dìklẹ́ pé Ọlọ́run lèmi náà? Tọ́lọ̀ ní wa man yaqul minhum inni ilahun min dunihi, ẹ̀tọ́ bá lóun náà ẹjọ́ lọ́run lẹ́yìn Ọlọ́run ọba Allah, tọ́lọ̀ ní Ọlọ́run nírú ẹni bẹ́ẹ̀ najzi Jahannam fadhalika najzi Jahannam kadhalika najzi zalimin. Ọlọ́run tó bá ti bá tiẹ̀ débẹ̀ yọ wọ̀ náà, wọ́n sàn lẹ́sẹ̀ pẹ̀lú kíni? Pẹ̀lú náà. Sẹ́wọ̀n pé kìí ṣe iná ṣíẹ́ṣíẹ́ o, àgbọ́n ni wọ́n ní ìpínpín bí ìpínpín ìrántí bóyá nínú 70 70 náà àbí ẹ 1 over 70, 1% rẹ̀ ní gbogbo nẹ́ta ń lò láyé. Iná ẹja nàmà ọlọ́mọdé àwọn náà o. Àkọlọ́lọ́ngẹ́ la yaslaha illa al-ashqa, ẹnì kí òní wọná àbó lórí ibú, pé ẹnì kí òní wọná wa sayujannabuha. Ó tún wọ́n pé ẹjọ́ ọmọ jìnnà sẹ́sẹ̀ ohun tó lè kó ni wọná láyé olùpayọ̀ Ọlọ́run ọba ni. Wala yadkhulul firdausa illa man ittaqa yuwaddi huquqallahi fi sirri wal jahr. Látà nítorí báyìí aya ni tí wọ́n fi sẹ̀rí pé ẹni tó bá kílẹ̀mù pọ́lọ̀ lòun náà, ẹlẹ́mí ọ̀wá sọ náà pé àwọ̀ ayé àfihàn tá a bá ní ó ṣe òun ní ó ṣe, kódà kéèyàn sọ pé òun tọ́lọ̀ ń bá lóun ò ní ṣe àwọn ó sì pé kọ́mọ ṣe. Ìpèrè èèyàn lọ́lọ́run ni o, àdọ́gbọ́n pèrè èèyàn ní kíni lọ́lọ́run, òun pèrè ní fàálù lima yurid, tó yẹ pé ó kì fún Ọlọ́run ọba Allah nìkan ni. Oníkòsí ohun tí gbà yín ọ̀ká, Ọlọ́run sì ni wallahu ala kulli shay'in qadir. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó ń kálukú náà mọ wúra rẹ̀. Báyìí láwọn àfáà tẹ́tí sọ́dọ̀ òòṣà, báyà wọn ológun tẹ́lómi náà gbára lé àfàìdọ́dọ̀ bàbá. Gbogbo ẹni tó bá ti lanu pẹrẹ lọ́lọ́run, àbó fi ìṣe pẹ́ra rẹ̀ lọ́lọ́run, tó sì yàn sí Ọlọ́run ọba Allah pé eléyìí ń dìklẹ́ ara rẹ̀ lọ́lọ́run pẹ̀lú ìṣe rẹ̀ yìí ni, Ọlọ́run ní kò sí tàbí ṣùgbọ́n iná láfi sẹ́ lẹ́sàn. Wọ́n á ní ẹni tí ń pẹrẹ lọ́lọ́run tó yọnu pé kó ọmọ jọ́sìn fóun yìí, wọ́n ní bí adal qaid, Ọlọ́run ọba dè é pẹ̀lú òǹdè pé ó ní kọmá nínú, òun náà ni pé wọ́n wà rọ́ọ̀dín bil ìbáàdà, ọyọ́nu sí pé káwọn èèyàn mọ̀ sí wọn. Ó tún wọ́n pé ní táwọn èèyàn bá ń ṣe bẹ́ẹ̀ fún, tí wọ́n fẹ́ mọ̀ pé bí Ọlọ́run, wọ́n pè ọ́n gáúsù, iná rẹ̀ òdùn àní ẹ mọ́ pè mí bẹ́ẹ̀ mọ́, wọ́n pè ọ́ nílé wílé ṣe, ẹ mọ́ pè mí bẹ́ẹ̀ mọ́, kẹ́ ẹ sẹ́rọ̀ yìí mi. Wọ́n ń wọlé fún wọn, forí wọ́n fẹ́rí wọlé fún wọn. Ó sọ pé mo ní ẹ mọ́ kúnlẹ̀ fún mi mọ́ tẹ bá pàdé mi, mo ní ẹ mọ́ dọ̀bálẹ̀ fún mi mọ́ tẹ bá pàdé mi. Wọ́n tó wà ń ṣe irú wọn ni ẹ ṣe kí ni ọyá tó sẹ́ni tí ó pé wọ́n lù ọ̀tọ̀ bá dọ̀bálẹ̀ ọyá ìlú eléyìí fẹ́ sọ̀rọ̀ ẹ̀dí kí ni, ọfẹ́ sọ̀rọ̀ ẹ̀dí Ọlọ́run bá Allah. Ọlọ́run ní ẹni tó bá yọ́nú síbẹ̀, òun láyà yìí ń tọ́ka tó yọ́nú sí pé kọ́mọ fóun ní ẹ̀tọ́ Ọlọ́run ọba Allah. Wọ́n ní amma alladhi yu'badu min dunillah wa huwa ghayru radi, ṣùgbọ́n tó máa ń fìjọsìn fún lẹ́yìn Ọlọ́run, wọ́n ń ṣe àwọn nǹkan kan ní nǹkan ìjọsìn fún ní nǹkan tó tọ́ sọ́lọ́run ọba Allah, ṣùgbọ́n tí inú rẹ̀ ò dùn sí pé kọ́ ọmọ ṣe bẹ́ẹ̀ fóun. Fa hadha la yusamma taghutan, irú eléyìí àní pé irú ẹni bẹ́ẹ̀ ní kíni, àní pé ní òrìṣà. Sẹ́wọ̀n káwọn kẹ́ ń bọ oòrùn, ṣùgbọ́n sẹ́wọ̀n pé oòrùn ọ̀yọ́ ní pé kọ́ ọmọ sìn, àbí ẹ̀kọ́ ni, torí parí ọ̀ka, àwọn kẹ́ ń sin òṣùpá, àwọn kẹ́ ń sin ìràwọ̀. Ṣùgbọ́n àwọn tí àyà kẹgbẹ́ wa tó kílíà jù taari òun náà nípa Nábì wa Ìsá, àwọn ọmọlẹ́yìn Pọ́ọ̀lù wọ́n ń pè ní kíni, wọ́n ń pè ní Ọlọ́run ọba, wọ́n pè Jésù ní Olúwa, wọ́n tó fi ọ̀kẹ́ sí, wọ́n tó fẹ́ lẹ́mọ̀ àti olùgbàlà, òun náà sì ní iye. Ẹ wo ẹ wo ẹ wo òṣùká àparun tí wọ́n dìlé ànẹ́bí Ọlọ́run ọba lórí, wọ́n tún dìlé ya rẹ̀ náà ṣe kíni, wọ́n dìlé lórí. Bẹ́ẹ̀ náà làwọn tí wọ́n ń bọ Ògún, àríkẹ́ mi wọ́n béèrè pé nígbà tí a ní Ògún ọ̀kẹ́ ń bẹ̀tẹ̀ lọ́wọ́ lẹ́ ń Ṣakí lógìdìgbò, àbí ọ̀kẹ́ ń bẹ wọ́n ní lẹ́kìtì náà ló ń wá Ògún kẹ́ ń bẹ lẹ́kìtì, èyí wà lọ́rí jìnnà nu wọn. So tẹ́ bá sì wọ̀ tẹ́ wọ́n pé gbà tínú bí ẹnìkẹsẹ̀ ọba bínú wọlé, ṣé tọ́lọ́wọ́n bá bínú, tí ọba jẹ́ kọ́lọ́hún nílé òótọ́, tọ́ba bínú ẹnìyẹn ló yẹ kó fi dára, kọ̀yẹ́ kí nǹkan kó ṣèwùn, kọ̀yẹ́ kó wọn parun kámọ́rì mọ́. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní gbogbo àwọn kẹ́kẹ́ kìíní kan òun náà bá bínú ọba dòdò, ẹ pé odò ọba àti gbogbo àwọn àti Ọ̀ṣun àbí so táwọn kẹ́ńsì náà Ọlọ́run yẹn, wọ́n láwọn kẹ́ wọ́n ní ọkọ àti ìyàwó ni wọ́n, ẹ̀ ìjà ló dé lọ́kẹ́sì kìíní kẹtọ̀ ẹ̀yin náà gbọ́. Ayẹ́ pé ẹni tí wọ́n ṣe àbí tí kẹ́kẹ́ ṣẹlẹ̀ sí tó di kẹ́kẹ́ mi dọ̀ọ́fà tọ́líb, ẹni tí ó lè bára rẹ̀ irú ẹni sẹ́lì Islam Taymiya nígbà tó fẹ́ fún àwọn Yahudi àti Nasara lẹ́sìn, àwọn ọmọlẹ́yìn Pọ́ọ̀lù, wọ́n ní a'ubadul Masih lana suwalu nuridu jawabahu mimma wa'a'u idha mata al-ilahu bi fi'li abdin. Wọ́n ní ẹ̀yin tí ẹjọ́ ọmọlẹ́yìn Pọ́ọ̀lù tẹ́lẹ̀ yìí ń sin Jésù, wọ́n ní a níbẹ̀rẹ̀ sọ́dọ̀ yín o, a sì fẹ́ ìsìn rẹ̀ lọ́dọ̀ ẹni tó bá gbọ́ yín tó sì ní làákàyè. Wọ́n ní nígbà tí ẹ̀ńtẹ́ pè lólúwa olùgbàlà, ìyè àti ìyè àti ọ̀nà ìyè àìnípẹ̀kun àti ayérayé, nígbà tó bá jẹ́ pé ẹrú rẹ̀ àbí ẹni tó ṣẹ̀dá tẹ ẹni tó jẹ́ ẹrú rẹ̀ bá ṣẹ̀ ẹ́, tọ́wá lò kú látara pẹ́rú rẹ̀ ṣẹ̀ á, ẹ̀rí kí wàhálà dé. Ìgbà tó kú yẹn ta ní darí ayé? Ọ̀rọ̀ yẹn pọ̀ lọ gan bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ náà là ń pe ọpọlọ gbogbo ẹni tí ń fìjọsìn fún nǹkan ẹ̀mí lẹ́yìn Ọlọ́run. Bọ́yọ̀ ogun ni tiẹ̀ ni, Bóyá Yemọja ni, bóyá odò kan ni, bóyá igi kan ni, gbogbo ẹ̀yin tẹ̀ ń bọ̀ nǹkan mí náà tẹ̀ ń jókòó mùsùlùmí, à ń pè yín tọ́wọ́ pé làákà yìí bá ń bẹ, tẹ̀ ẹ̀ sì fẹ́ yẹpẹrẹ ara yín, tẹ̀ ẹ̀ fẹ́ sọ̀rọ̀ ayé kalẹ̀ sípò yẹpẹrẹ, torí pé Ọlọ́run ló pọ́n yín lé, ó dá gbogbo nǹkan fún wa ká mọ̀ lò ó. Ẹ̀dá ènìyàn lọ́lá òní wa laqad karramna bani Adam, ara àpọ́ntọ́lọ́run ṣe fún wa nìyẹn. Àwa Ọlọ́run dá gbogbo nǹkan fún, kódà Ọlọ́run ṣe gbogbo àwọn nǹkan tó dá fún wa yẹn gẹ́gẹ́ bí ká sọ pé gómìnà àbí president ń lọ ibì kan, táwọn kí wọ́n mọ̀ lọ inspect ibi tí ó dé sí, fíìdì tí ó wà, ọ̀nà tí ó rìn, wọ́n mọ̀ lọ wo bẹ̀. Báwo láti bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe gbogbo àwọn nǹkan tó dá láyé, torí pé Ọlọ́run ti dá gbogbo ohun tá a ní bùkátà sínú ayé, gbogbo òkè, gbogbo omi, gbogbo igi, kò sí ìrìn ẹgì kan tó jẹ́ spìsì tuntun, kò sí oúnjẹ kan tí ó ṣẹ̀ dé. Kọ́lá tó bá ní ẹ eléyìí èbó ló ṣe wọ́n bíríìjì ẹ̀ à bíríìjì kìíní kan, wọ́n ebi wọ́n mú lára etí exist, wọ́n mí sí ẹ̀ mọ́ mi ní ọmọ mu jáde. Kọ́lá tó wọ́n ń pẹ́ ẹ̀yìn àgẹ́ bírẹ́là àbí kìíní kan, ó ní wọ́n ń ṣe wọ́n ń gun lábẹ́rẹ́. Ẹ wá béèrè pé ṣé fùlùfùlù kan ni wọ́n kẹ́ kójọ ni, àbí nǹkan kan tí ń bẹ lára àwọn ẹdí ẹ̀ kan ni wọ́n gbà tí wọ́n fi ń fọ́ọ̀mù àwọn nǹkan yẹn? Torí pé ẹ̀mí gangan àṣẹ ìrọwọ́ Ọlọ́run ló wà. Yas'alunaka ani ruh kul ruh min amri rabbi. Kìí ṣe pé mi tẹ̀yàn nìkan o, kọ́dẹ̀ ẹ̀mí àwọn ẹranko, àwọn adìẹ, tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni àwọn tó ń sa àwọn búrẹ́dì tó ń ké búrẹ́là, ah, adìẹ àyèbó ló sàwọn eléyìí, kìnnìkan ló sàwọn eléyìí, ó yẹ kí wọ́n lè design life span wọn pé kò ní kú títí tẹ́ fi fún lóúnjẹ tó fi dìgbà tẹ́ tà àfijọ́ tẹ́ bá fẹ́ pa á, kò yẹ kó kú. Eléyìí fi hàn wá pé nǹkan kan ò dìsáàfù ká jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run. Ló fi jẹ́ pé bọ́lọ̀ bá ń bí ọba lòun fẹ́ fi ẹni tí wọ́n fi jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run ọba, àbí ń gba ìwọ Ọlọ́run ọba bíi tara rẹ̀ tọ́lọ́run bá fi sínú náà, tí ẹ̀ bá pẹ́ tó bá tún fẹ́ sórí ibú kọ̀ mọ́ tiẹ̀ náà, kò gbọ́dọ̀ rú nínú ọpọlọ èyí kéèyàn máa wò ká bọ́lọ́run ṣàbòsí rẹ̀ àbọ́lọ́run yàkà rá. Ọba tó kìlọ̀ fún wa pé inna batsha rabbika innahu huwa yubdi'u ọwọ́ ni wa huwal ghafurul wadud. Ẹ̀já wò ó lé ìyà kalẹ̀ pé tó bá fẹ́ jìyà ó kìlọ̀ yẹn kalẹ̀, ọwọ́ ní ṣùgbọ́n tó bá túbà o, ọba tí mọ́ gbà túbà, ọba tá a mọ́ nífẹ̀ẹ́ tó náà mọ́ nífẹ̀ẹ́ irú rẹ̀ lòun Ọlọ́run ọba. Fa'alul, ọba tí mọ́ sọ tó bá wù ní lẹ́tà nítorí báyìí nínú àwọn ànábì Ọlọ́run ànábì Ìsá, sẹ̀kọ́ àwọn kẹ́sìn pẹ́ tó ń pariwo Jésù ní Olúwa abólùgbàlà, àbí nínú àwọn àfáà náà tí wọ́n ń ṣe yá jábúrà yá ìlú, tí wọ́n ń fa jìbìrìlù ńgbà wọn bá ka yàásí tán, bẹ́ẹ̀ bá ka yàásí tó bá ń ka útúbà tó ń pè ní fáwọ́sùlù azim, òsìránù azimu ni o, òsìránù azimun tí àjíbúlé yára ọkà yá ìlú mẹ́mbẹ́ yàásí tó ṣe wọ́n kẹ́ kó sẹ́gbẹ́ kẹni, torí pé ẹbọ iná ẹ̀ ní àwọn útúbà tẹ́ rí yẹn, wọ́n pè kẹ́ ní gáyàtul maksudu alukubura, wọ́n kẹ́ útúbà iná àtẹ́nẹ́, útúbà alámúnẹ́sẹ́rá, àwọn ọkọ̀ àlìjànú, ẹ̀rí pé útúbà àti sáwákà àbí ta ní ọ̀rọ̀ wà létí ìkẹ́ tó mọ́ká mẹ́. Allahu Akbar. Ẹmọ́ rẹ̀ rìn, ẹmọ́ rẹ̀ rìn, sẹ́mọ̀ pé bàbá ń sọ báyìí lèmi lè pé ńgbà tí wọ́n mọ́ ni ẹ̀ mọ́ ẹ̀ sì béèrè iná wọn kà lérí láì wo tí a ní o. Tàkọ́ lèmi lè pé ńgbà wọn mọ́ já kọ́ ló kọ̀kẹ́ ó kàn ní wọ́n kà ní o. Àwọn onígbàgbọ́ nù rẹ̀ kó lè ṣe nǹkan kan. Àwọn tiẹ̀ tún gbàgbọ́ tí wọ́n bá ń pè gan yóò sórí ibú kẹ́yìn ni. Òun tí wọ́n sẹ́ lọ tọ́ sẹ́ lọ photocopy tọ́ tirẹ̀kùn mọ́rí sí. Òtórí ẹ̀ ọ̀jẹun, òtórí ẹ̀yàwó rẹ̀ ń pè ọ̀hún ṣe ọ̀hún faṣẹ́ lọ́wọ́, òun wọ́n kà yẹn tí ò ní kẹ̀kẹ́ tí ó sì. Ẹ ya Mikailu ẹ yàtọ̀ àtàwọn Yahudi táwọn náà ń pè Holy Gabriel. Holy Gabriel ní àwọn àfáà táwọn náà ń ṣe ya Jabura ya Ilu, àtàwọn Yahudi táwọn náà ń ṣe Holy Gabriel. Wọ́n tó ń ṣe ya Mikailu, àwọn náà ń ṣe Holy Michael. Sọtíyé nǹkan kan náà jọ ní ẹlẹ́bọ̀ kan náà. Bẹ́ẹ̀ bá ń perú nǹkan yẹn o, tó bá kú lórí bẹ́ẹ̀, ìmọ̀lógún pẹ̀lú Ọlọ́run ọba ni o. Ẹ̀wájá wò tẹ́ ẹ̀kọ́ lọ́n tó ṣàánú Àwùjọ wa pẹ̀lú súnà. Nígbà kan tọmọ kí wọ́n fi táàkà nìyẹn, tí wọ́n bá kó yín lọlé olówó tẹ lọ sá yàásín bí pé yàásín dànù tẹ́ ń sà. Tọ́ba ní ẹ̀wọ̀n kígbà tẹ́ bá parí tẹ́, wọ́n á pè nǹkan kú ní ọmọ sàdó àsì àbí ọ̀pá tí kò wá náà wá ti há sórí ní ọmọ á fi táàkà. Alhamdulillah, àti ẹ̀dúpẹ́ àwọn ọmọ táwa ń bí lẹ́nìí, àwọn ọ̀gbà bẹ̀ kọjá, wọn àti ẹ̀ lè dáàmú. Ọlọ́run sì ní jẹ́ mọ́ àfẹ́ tó bá fẹ́ rìnrìn ààrẹ fún rẹ̀, Ọlọ́run fún wa rọ ọmọ bẹ́ẹ̀. Ah, bàbá ti kà á lọ tẹ́, tó bá parí rẹ̀ bẹ́ẹ̀ ṣe káyẹ̀ tẹ́, wọ́n á sọ pé náà tẹ́ náà kàlẹ́ káwùsàr àbí fàṣọlẹ̀ lè rẹ̀. Allahu akbar. Ní pé ẹbọ ni ò, ẹ dẹ́kun. Ẹni tó bá lẹ́ni tí ń ṣe é, ń bẹ́ẹ̀ nù àwọn àgbàlagbà tí wọ́n mọ̀. Kódà ń bẹ́ẹ̀ nù àwọn àfáà lónìí tí wọ́n fẹ́ ṣàdúrà fún yẹn, ó kọ àṣẹ abúlé káàfù ní ọmọ ọkà pé dábúrà nùsù dábàrú nùsù mákìsà lílẹ̀ kìnnìkà kìnnìkà yóò ti yí ẹnìkan tí rẹ̀ ní. Àbẹ̀ ẹ̀kọ́ ni bí mo ṣe sọ ni yóò ti yí ẹnìkan mẹ́tọ́ gbajúmọ̀ pẹ̀lú rẹ̀. Àbí fi ṣe yẹn nù àwọn àfáà tẹ́tọ́ bá fẹ́ ṣàdúrà kò lè mọ́kà. Bẹ́ẹ̀ náà làwọn tí wọ́n ti pín tí wọ́n gbé wọn fọ́jọ́ kọ̀ọ̀kẹ́ pé eléyìí ní bọ́jọ́ kọ̀ọ̀kẹ́ iṣẹ́ wọ́n pẹ́ sámúsà yá ìlú kìníkẹ́ ìlú kìníkẹ́ ìlú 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 ìlú. Ẹ dákun, ẹ̀yà ajá wọn bẹ̀ tábà láwọn tí nǹkan yìí ń bẹ lọ́dọ̀, ẹ jẹ́ ká láàánú wọn. Ó lé o, torí wọn mọ̀ kọ́ fẹ́ bàtà wọn jẹ́ ni. Kọ́dọ̀ mi lè kó wọn ti so igi fún sẹ́yìn mọ́ so igi forí ibú. Wàláì wọ́n ń ṣe wàhálà, wọ́n ṣe xidima, wọ́n pẹ̀rẹ̀ omi ọ̀sẹ̀ wọn ọjọ́ 7 pé òun ṣe xidima ó kọ báyìí pé gbogbo tó ń bá ti fẹ́ lẹ́gbàá tó bá ti parí ẹ̀wọ̀n ọjọ́ 7 alóà tó ń pè lálóà yẹn tán, tó bá ti jáde ó ti di pé òun ò ní mọ fà á ló ń kà kọ́kẹ́ mọ́ pé ọmọ dá lóhùn. Láwùjọ àwa tá a jọ ń kírun, ṣẹ̀wárà àwọn tọ́jà àwọn màláíkà irú ànábì wa Ìsá kìí ṣe tọ̀gùt, torí kò yọnu pé kí wọ́n mọ̀ sìn ín. Gbogbo tó dìklẹ́ àbáwọn yẹn ni pé ẹrú Ọlọ́run ọba Allah iná lòun. Kódà Ọlọ́run ó tún dójú tì wọ́n láti kìyàmọ́ lọ́wọ́ pé àhántà kúlítà linnas ittakhizuni wa ummiya ilahayni min dunillah. Yóò subhanak, ẹjẹ́ àwọn tó kọ̀ fi ṣáájú pé á sàpẹ́ fún ìlú tààjù pé á Ọlọ́run á wọ́n ń pè mí lọ á ẹ́ ìfẹ́ sórí ibú ìwà wíbẹ̀ fún wọn, ìwíbẹ̀ fún wọn náà ó sì ti mọ̀ yọ ẹ̀wọ̀n tó fi kẹ́yìn rẹ̀. In kuntu qultuhu, tí mo bá sọ bẹ́ẹ̀ ni wọ́n Ọlọ́run bá ṣe kí ni ó ti mọ̀. Sálà má fi nafsi wala alamu má fi njọ́ta káyà yìí mo mú jáde pàwọn àfáà wọ́n fi kẹ́kẹ́ rinlẹ̀ nínú sífà Ọlọ́run bá nù rẹ̀. Kí ni kẹ́ ẹ́ nafs bá ti wọ́n fi yẹ́ dúró yẹn Ọlọ́run ọba bẹ́ẹ̀ náà ni nafs ayé al-Qur'an ta'lamu ma fi nafsi wala a'lamu ma fi nafsika. Àsáyìrọ̀ ẹ̀yin àṣàrí báwo lẹ́tù nì sí? Torí wàhálà tó ń pariwo nísìnyí pé àsáyìrà àti àwọn màtìrúdí àwọn ni alùsúnà. Alùsúnà níbo? Ẹ bá ń gbà tí o ti alùsúnà original popular ńgbà tó yẹ pé yìí ni ìjọba gbowó yín sókè ní asúrò àwọn Malik náà. Ẹ àwọn màláíkà náà wọn sọ pé káwọn èèyàn mọ sí wọn kọ́ mọ̀ fìjọsìn fáwọn, inú wọn ò dùn sí ẹni pé yá jábúrà yá ìlú. Kódà Jìbìrìlù ń retí ibi kọ́lọ́wọ́ fún ní yọ̀ǹda kọ́ àfọ etí ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ á wo sámà àti ilẹ̀ àti àwọn òkè. Ọlọ́run nígbà wọn sọ pé Ọlọ́run bímọ, ilẹ̀ sì ni Ọlọ́run jẹ́ ìyá kí ń gbé mi, òkè náà ní jẹ́ ìyá lù. Wọ́n sọ pé Ọlọ́run bímọ àbí kí la ọba tó tójà ara rẹ̀ ṣe kíni tọ́lọ́tì ẹ̀ lè bá jà, ṣùgbọ́n àwọn sámà gẹ́rẹ́dì láti ṣe kíni láti yalu ẹni tí ń kọ́ lọ́n bímọ, káwọ́sẹ̀ pẹ́ tí mórogún pẹ̀lú rẹ̀. Inú àmàlẹ́kà yóò ní dùn, inú ń bí wọn ló fi jẹ́ kó wọ́n ń retí kó dé kó jìyà. Àmàlẹ́kà kí àwọn tí bẹ̀tọ́ lọ́run ti dá kalẹ̀ tó yẹ pé kọ́lọ́run kẹ̀ fọ́n fèrè fún ọ kọ́kẹ́ di pé tọ̀ fèrè tí wọ́n gbà lérò ní kí kọ́lọ́run fọ́n fèrè o, òun ni pé hùzú Fagùlù ẹmu ẹ̀dẹ́ ẹtì gbọ̀ngbọ̀n. Ohun táwọn retí nìyẹn o, ọlọ́mọ sì ti wà bẹ́ẹ̀ o. Náà àwọn ànábì ọlọ́wọ́n ọba sẹ́kọ̀ àwọn yẹn ń pe Muhammad, wọ́n ń pe ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Yìí ń wo fídíò kẹlá náà, wàláhì èyí ó sì mọ́ sunkún. Àwọn Tìjàníyà ní Algeria, Algeria wọn pè ní Jazair, wọ́n ti pé ya Ahmad Tijani alitara nánú fi minal kurubi wa pé ìwọ Ahmad Tijani ó rí problem tá mẹ́mẹ́ ní kò gbà wá, ìwọ ló lè gbà wá. Ṣé kò sí láwùjọ tiwa náà ń bí ni Jilani mo pe atif alayya àbí Tijaniya tó bá kárí yóò pé ya Sheikh Ahmad Tijani pé alitara ma nánú fi minal kurubi. Kódà Nabi sallallahu alayhi wa sallam àyè pé ànábì pa ànábì wá gbà mí. Ọlọ́wọ́ bá láṣẹ kí ni láàpè bẹ́ẹ̀ bá wá ṣe bẹ́ẹ̀ tó bá fẹ́ nu kọ́ bó bá pa ànábì gbogbo ẹni yóò tó lè pè wọn ò yọnu sí pé kó sin àwọn ni oníjẹ́ kí ni oníjẹ́ tọ̀gùt àwọn ànábì ọlọ́wọ́ ọba, àwọn màláíkà àtàwọn ẹni rẹ táwọn ní òpera wọn ní bí wọn ò ṣe jẹ́. A rí pé nínú tíra tó ń pè ní Alfawsu wa Najat, ẹ wo àwọn kan tó wọ́n lọ tì mọ́ àwọn nǹkan lọ́rùn. Sẹ́rí problem ń bẹ láwùjọ, kọ́lọ̀ ń kó kún wa kó jẹ́ àrídáwà yìí sí dáadáa torí irọ́ ti pọ̀. Àbá kan pìtàn ọ̀kẹ́ ní ọlọ́run gẹ́gẹ́, ó ní súfì lọ́lọ́run gẹ́gẹ́. Ọ̀kẹ́ là nẹ́bì gẹ́ ó súfì ni. Ọ̀kẹ́ ní a ó ní gbogbo àwọn sọ̀hábà olóń súfì ni. Kọ́lọ̀ ń kó fún wa lẹ́mìí kó sì yára yìí ni pé gbàtí ọ̀wà bẹ̀rẹ̀ ó ní gbogbo àwọn sàábé ọsọ́rọ̀ àwọn àsáàbù súfà ní òpùrọ́ ní ọláìmọ̀kẹ́ ní ọ̀. Kódà àfáà súfí tọ́kọ́kọ́ pé àwọn sọ̀hábà ló ń súfí láyé òun ni Abu Nu'aym al-Asfahani tó ní tíra Hilyatul Awliya wa Tabaqatul Asfiya. Ẹnìkan wá ń bẹ tóun ṣáájú Abu Nu'aym, gbà tóun kọ̀tẹ́ tiẹ̀ òun ní Nasiru Tabi ni tí ń jẹ́ súfí ti bẹ̀rẹ̀, òun lọ kìí kan àwọn Hasan al-Basri. Ẹni òwe sẹgbẹ́ rẹ̀ lọ́jọ́ eré wọ́n ti bí sí tó díẹ̀ ẹni tó wá dé nkẹyìn lábúrò ní kẹyìnkẹyìn lòun láyé àwọn sàábé ló ti bẹ̀rẹ̀. Ẹgbẹ́ pọ̀rípọ̀rí súfí tó ń gba súfí lọ́wọ́ rẹ̀ òun ní aṣírù tábì lọ́dọ̀ yìí gan ẹ kọ́kọ́ lọ yẹn ju tàní ara yín kó tó mọ kúrọ́ pàwọn sàábé ń súfí ni. Bẹ́ẹ̀ wá fẹ́ jọmọ àlùbáríkà lóòótọ́ kò ní parọ́. Tẹ́ wá fẹ́ jọmọ kíni, torí pé àlùbáríkà níbi ìṣòro àlùbáríkà ṣe kíni lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ti ń purọ́ àlùbáríkà ó jìnà sí o. Torí pé ohun tí ó jẹ́ oyé wa ni anabi sallallahu alayhi wa sallam níbi kátàkárà lásán, anabi ní bí olùsòwò méjì ó ní tí wọ́n bá sòdodo fúnra wọn tó ṣàlàyé bọ́jà ṣe rí búríkìlá ùmá tọ̀ ọwọ́ ẹni, ṣùgbọ́n tí wọ́n bá parọ́ fúnra wọn tí wọ́n fọwọ́ bò nǹkan mọ́lẹ̀ tí wọ́n sọ gan pé láàrin àwọn Súfì ẹgbẹ́ ara àwọn gan nù tẹ̀ àfa àgbà òun náà wọn sàábé ń Súfì ni àwọn tó jù lọ lọ́jọ́ eré ní irọ́ o. Àwọn sàábé ọmọ tí ń jẹ́ Súfì ó kọ́ ni wọn ti ẹ̀ gbọ́ rí o, tí ò lè lé gbogbo ẹ̀ kalẹ̀ tí wọ́n sì hàn lẹ́jà àwọn àfáà kẹ́ pé wọn ò kó ìtìlẹ̀ àfáà ti kalẹ̀ fáwọn èèyàn. Sọ pé ńgbà tó ti ń parọ́ tó ń fọ́ bò yẹn sẹ́yìn ọjọ́ mọ àlùbáríkà, sẹ́yìn ọjọ́ àfáà àlùbáríkà. Torí pé níbi kátàkárà lásìlà níbi yẹn fẹ́ kúrọ́ fúnra wọn ó ní muhikot barakatuhuma àlùbáríkà ọlọ́wọ́n ọgbọ́n ọ̀dànù níbi òwò àárín wọn. Ó yọ tá a bá fẹ́ ní ìsẹ̀mí tí ó jẹ́ sẹ̀mí àlùbáríkà tá a fẹ́ tẹ́kún ọmọ pìtẹ́ bú pẹ̀lú wa ní gbogbo ẹ tí máa ń ṣe dáwà kágbájúmọ́ dòdò mọ́sẹ̀gbè lẹ́yìn rọ́ náà. Níbi táwa ti lọ ní pé àwọn tó jẹ́ àwọn wàlíyì ọlọ́run ní wàlíyì tòótọ́ tí èsè wàlíyì fake, gbogbo yẹn ní tira rẹ̀ mọ́lọ́run lọ́rùn o sẹ́wọ̀n bẹ́ẹ̀. Ṣùgbọ́n ohun tí ebi jà nípa tó máa ń pẹ́ lábáyá wòlíì ni, wòlíì ni, wòlíì ni. Kọ́lá ara tó ní gbogbo àwọn ìyàwó wọn ti di wòlíì, òun pínṣẹ́ fún wọn. Á wà bẹ̀rẹ̀ pé áá pé wà láwọn yá ti ṣe òun náà ti di wòlíì, ó ti di wòlíì, ó ti di kíníkan. Mo sọ̀rọ̀ kẹ́ fún wa ní jòkó ń bíi pé gbogbo kódà ọ̀rọ̀ burúkú ní ká máa sọ pé a lè pọ̀ bá a ṣe pọ̀ yìí ká máa rí wòlíì ọlọ́run ẹyọ kan láàrin wa, ọ̀rọ̀ burúkú ni o. Ẹjọ́ wa mọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ ni ipe ọlọ́run wọlá wòlíì rẹ̀ ẹyọ kan ṣoṣo tí ń bẹ láàrin wa ìtẹ́nìkí ọmọ ajẹ́pẹ́ ní tí ń sọ̀rọ̀ gẹ́gẹ́ ti sọ̀rọ̀ ẹ̀dọ́ lórí ibú, ó ti kọ̀ndẹ́mù ara rẹ̀.
Torí gbogbo ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ nú Ọlọ́run ọba pátá, kí la pé wàlíyù Ọlọ́run ni. A mọ̀ wá jura wa lọ ní ráǹkì níbi wìláyà wa lọ́dọ̀ Ọlọ́run ọba. Kí láyà tó sọ fún wa bẹ́ẹ̀? Ó ní alladhina amanu, gbàtọ́lọ́run máa ń sọ̀rọ̀ nípa àwọn wàlíyù rẹ̀, Ọlọ́run tó jẹ́ wàlíyù wọn Ọlọ́run ọba, alladhina amanu wa kanu yattaqun, àwọn tó nígbàgbọ́ tó wọ́n sì ń payọ̀ Ọlọ́run ọba. Ó tún wọ́n kí bó ṣe ń kí tó ń gbà ẹ̀, Ọlọ́run ọba nífẹ̀ẹ́ rẹ̀, wàlíyù Ọlọ́run ọba ní ọ́. Bọ́ọ̀ bá ṣe ń gbìyànjú sínú tẹ̀láṣẹ Ọlọ́run ọba ló sì mọ́ ṣe kíni, ló sì mọ́ ní ráǹkì sí. Ọlọ́run ọba lé àwọn ráǹkì yẹn kalẹ̀ nọ́sọ́tìlẹ̀ azab. Ó ní innal muslimina wal muslimati wal mu'minina wal qanitina wal khashi'ina wal mutasaddiqina wọ́sọ́. Ọlọ́run ká lọ bẹ́ẹ̀, àbẹ́ ẹ̀kọ́ ni bá a sì mọ́ jura wa lọ nìyẹn. Kódà nínú àdísù wàlíì, àníbi tún júwe bá a ṣe di wàlíì Ọlọ́run, pé iṣẹ́ àkọ́kọ́ tá a fi di wàlíì Ọlọ́run tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí téèyàn mọ́ ṣe tọ́mọ̀ sà, òun náà ní ọ̀rẹ́ yẹn Ọlọ́run ọba. Àdísù Ọlọ́run máa ń sọ pé mani àdáàlì wàlíyàn faqad àdántuhu. Ọwọ́ ni máa tàkọ́ Ọlọ́run ní kò sí kẹ̀kẹ́ tẹ́dà wọn fi súnmọ́ Ọlọ́run ọba jù tó wọn nífẹ̀ẹ́ sí jù mimma aftaratuhu alayhi. Ọ̀rẹ́ yẹn Ọlọ́run ọba ní first class iṣẹ́ tá a fi di wàlíì Ọlọ́run. Àwọn tó bá jẹ́ wàlíì Ọlọ́run tó tọ́ tí wọ́n pera wọn lọ́lọ́run, wọn ò bọ́kà yẹn mọ jọ́sìn fáwọn, tó bá ń sìn wọn, tó bá ń ṣe kẹ́kẹ́ fún wọn, wọn ò ní jẹ́ kí ni, wọn ò ní jórísà. La yadkhuluna fi tawagit, gbogbo wọn yóò kó sínú òsà, li'annahum lam yardaw biha, torí kò wọn yọnu síbẹ̀. Bal kanu yan'auna anha fi ayatihim, gbà wọn bẹ láyé, kódà wọn ń sin àwọn èèyàn lọ́wọ́ ń bẹ̀. Ara sí àwọn èèyàn lọ́wọ́ ń bẹ̀ ní pé ká mọ́ kunu o, gbogbo ọ̀tọ́lọ́mù bá gbàdúrà rẹ báyà wọ́n ń bàbàrà rẹ. Allahu akbar. Ah, aago yìí tí wọ́n gbé síwájú mi yìí ní ohun mẹ́jọ ò tí ìlú mẹ́ mẹ́jọ ti kọjá ń bí o, kọ́ bá ṣàtúnṣe rẹ o. So ibi tá a dúró sílẹ̀ ládé yìí o. Ah, wọ́n ní àwọn Ọ̀yọ́ ní pé kọ́ mọ́ ṣe bẹ́ẹ̀. So wa innama asala bi aza ba'da mawtihim wa ghibatihim anin nas, gba àwọn òsì wọn làwọn yẹn fẹ́ sọ wọ́n di ìdàkudà. Tí wọ́n kí wọ́n fẹ́ mú wá òun náà ni pé nígbà táwọn ń bẹ láyé bọ́yọ ọjà àfa ẹgbẹ́ Ànábì sallallahu alaihi wasallam ṣe ń ṣe, Ànábì ti mọ̀ pé bóun bá kú tán tó wọn bá mọ kígbe, kódà Ànábì tún bẹ lọ́hùn. Ànábì òkè Allahumma la taj'al qabri wathana, Ọlọ́run mọ́ sọ sàárè mi dojú bọ táwọn èèyàn mọ̀ ṣe kí ni. Ara pé lójú ayé Ànábì, Ànábì ọ̀fẹ́ kún wọ́n bọ̀ òun. Lẹ́yìn ikú Ànábì, Ànábì ọ̀fẹ́ kún wọ́n ṣe kí ni, kún wọ́n sọ sàárè òun di ojúbọ. So àbí Allah subhanahu wa ta'ala, àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run kó fi wá sínú àwọn wàlíyì rẹ̀ tòótọ́. Oore tí mọ́ bẹ fún yẹn láíláí kìyàmà àti ròdùnú, Ọlọ́run kó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Báwo kò wá ṣe rí ànígbà ìbéèrè ẹyọ kankan bó ṣe lè kọ́ mọ́. So lẹ́ni subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.